Níṣẹ́ ni ọ̀rọ̀ di ìbẹ̀rùbojo ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, pàápàá ní ìlú Iléṣà àti agbègbè ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó di bó lọ kó yàgò lọ́nà lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 25 nínú oṣù kọkànlá ọdún 2025, ìyẹn the 25th of November 2025, nígbà tí àwọn tí ìgbàgbọ́ wà pé agbanipa ni wọ́n tí wọ́n máa ká gbajúgbajà ọ̀gá ẹgbẹ́ onímọ́tò ìlú Iléṣà ni, tó tún jẹ́ ọ̀kan lára àwọn alágbára ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ ni a tún gbọ́ pé ó jẹ́ ọ̀kan lára àwọn alátìlẹyìn fún gómìnà Nurudeen Jackson Adémọlá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Adébóyè Adémọ́ròtì tí gbogbo èèyàn mọ̀ sí Jámánì, nígbà tí wọ́n lọ ká mọ́, tí wọ́n fi ìbọn pa, tí wọ́n tún yìnbọn lu ẹnì kejì ẹ̀, ṣùgbọ́n tí ìyẹn tó sì wà ní ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú dàsìkò tí a ṣàkójọpọ̀ ìròyìn yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀kan lára àwọn ọ̀gá onímọ́tò ẹgbẹ́ National Union of Road Transport Workers, NURTW, ìní Adébóyè Adémọ́ròtì. Bẹ́ẹ̀ ló jẹ́ ọ̀kan lára àwọn tó ń ṣàtìlẹ́yìn fún gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun. A gbọ́ pé Adébóyè Adémọ́ròtì tí gbogbo ayé mọ̀ sí Jámánì, òun ni ọ̀gá gáréèjì onímọ́tò Unit 4 tó wà ní ìlú Iléṣà. Bẹ́ẹ̀ la gbọ́ pé ó gbajúmọ̀ dáadáa ní gbogbo ìlú Iléṣà, tó sì jẹ́ pé kì í fọ̀rọ̀ gómìnà Adémọ́lá Adélékè tí kì í fi ṣeré. Ṣùgbọ́n o, lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà yìí ní wàhálà mà so ní ìlú Iléṣà, nígbà tí àwọn tí gbàgbọ́ wà pa agbanipa ni wọ́n tí wọ́n lọ ká Jámánì mọ́ agbègbè Olómìlàgbà ní ìlú Iléṣà. Kì í sì ṣe Jámánì nìkan ni wọ́n máa ká mọ́bẹ̀, òun àti ẹnìkan tí a kò tí ì mórúkọ ẹ̀ dàsìkò tá a ṣàkójọpọ̀ rẹ̀ yìí ni wọ́n jọ ká mọ́bẹ̀. Níṣẹ́ lọ̀rọ̀ di kàkàkàkà kòkòkòkòkò tí wọ́n yìnbọn pàpàpà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ di ẹni orí ó dilé bí ó lọ kí o yàgò lọ́nà fún mi, táwọn èèyàn ń sá àsálà tó ń sáré àsákọlù, tó sì jẹ́ pé kí Jámánì kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ti ṣínà bá bo àti ẹnìkan. Bẹ́ẹ̀ làwọn agbanipa tó ṣiṣẹ́ náà, a gbọ́ pé bá ṣe yìnbọn fún un tán ni wọ́n sá lọ kúrò. Bẹ́ẹ̀ ni wọ́n sáré gbé Jámánì tí wọ́n gbé dìgbàdìgbà lọ sílé ìwòsàn, ṣùgbọ́n ẹlẹ́mìí mà ti gba àkùkọ padà kọ lẹ́yìn ọmọkùnrin tí Jámánì tó sì ṣe bẹ́ẹ̀ tó dágbére fáyé. Bó tilẹ̀ jẹ́ pé a gbọ́ pé ẹnì kejì ẹ̀ tí wọ́n jọ dàbọn bò wọ́n, òun ò tí ì kú, tó sì ń gba ìtọ́jú nílé ìwòsàn dásìkò tí a ṣàkójọpọ̀ ròyìn yìí. Níṣẹ́ ni ọ̀rọ̀ máa di wàhálà ńlá tí gbogbo ìlú Iléṣà, pàápàá agbègbè Olómìlàgbà, tó mìtìtì, nítorí pé alágbára ńlá tó gbajúmọ̀ ní Iléṣà ní Jámánì. Gbogbo èèyàn ló mọ̀ ọ́n, wọ́n sì mọ̀ gẹ́gẹ́ bí ògúnnágbòǹgbò alátìlẹyìn gómìnà Adémọ́lá Adélékè. Ọ̀pọ̀ èèyàn ló bẹ̀rẹ̀ sí ní máa wò pé àwọn wo ló lè wà nídìí ikú Jámánì. Wọ́n ní ṣé nítorí òṣèlú ni wọ́n ṣe pa ni, tàbí nítorí àwọn alátakò ẹ̀ tó fẹ́ gba gáréèjì mọ́ lọ́wọ́? Ṣùgbọ́n o, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun wọn làwọn ti bẹ̀rẹ̀ ìwádìí ní àsìkò yìí.